Ta-da! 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 Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again for joining me. Thank you, thank you for any of your advert, your support, or your donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. On today's episode of Amebo with Moi, let's quickly discuss about, I want to talk about the rally of Yoruba Nation, but not now. I want to talk about the current brouhaha between Abike, yeah, Abike Jagaban and Soji Olowogogoro that has been going on for some days now. But before we jump into that one.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣé àbọ̀tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni, tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
So Soji Olowogogoro claimed that Abike, or let me say Abike group member, that is àwọn ọmọ ayé, has been blogging him or probably blogging his children for quite some time, and he reported them to their boss, which is Abike, and she did nothing about it. So he has been coming out to be blogging Abike back to back, to the extent of even playing voice notes, conversation notes between he and Abike, when they were, he was a, will I say Soji is actually Omoaye, or I don't know, because he happens to be an errand boy of Soji, I mean, of Abike, that is, he claimed Abike would send him out to go and do show, to go and bully this, or to go and talk about this, or to go and do so. We will call Soji, as old as he is, as Obalele that he is, as a family man, somebody's father, somebody's husband that he is, that Abike o will be sending him out, obìnrin àtẹ̀yìntọ̀ will be sending him out to go and do this, go and say this, go and do that. Abike rí pé even Soji gan fúnra ẹ̀, he needs to be ashamed of himself, less of a man that he is. With that being said, he brought out some voice notes of Abike where she was sending him message or where they were discussing. Everybody knows that Soji is always Using voice note. I don't know why people have a conversation with him anyway, because you know that he will definitely record you. So because voice notes, recording is what he uses. So you know this Facebook fracas people, all of them have their logo. All of them, even though Abike claims to be not in the Facebook fracas anymore, but with the recent development, me from day one, I know that it's a lie anyway. Low key, she's in it. But with the recent development from Soji, it is obvious that she's actively in Facebook fracas, but operating on a low key. On a low, low key. So Soji has been coming out, doing shows and stuff like that. The people of Abike are coming out to abuse him back and stuff, even though they have nothing to counter everything Soji has been saying, because he has literally has lots of voice notes of their organs with him. And he promises to bring out more. I'm not going to play the voice note of Soji. I am more interested in the reply of Abike to Soji. I am even surprised that Abike will come out to do a show to reply Soji. I am surprised because of what she's calling herself to be these days. I am surprised that she will have that time. You know, she will have that time or that luxury to come out, because she said Soji is a nobody. She will have a you that you are a somebody will have the time to come out to answer a nobody. That is, if you are not guilty of whatever it is. Let's listen to one or two things that Abike said in her reply to Soji.
Ọmọ lẹ́lẹ̀ nítorí ẹni irú rádaràda rédèrèdè yẹn kọ́ ló máa halẹ̀ mọ́ èmi.
Animal nation.
Ẹ ò bá lóògùn ẹ̀ lápò wà wá lóògùn ẹ̀ lápá bí gbogbo ìgbésí ayé ẹ̀ bí kò bá tèèyàn jẹ́ ni. Báwo lèèyàn tó nọ́mà ṣe máa pèèyàn? Bó bá pe wọn lọ́tún tó ṣe bí ọ̀rẹ́ wọn tó kí wọn. Ẹ pẹ̀lẹ́ madam.
Animal ni Soji. Gbogbo wa la mọ̀ pé animal ni, because ọkùnrin tó bá jókòó tó bá bẹ̀rẹ̀ sí jẹ́ pé gbogbo obìnrin tó bá ń ṣoríire, ó máa ṣáà ní nǹkan kan tó máa bá wọn jà ṣáá ni. When he was coming out for Dorcas, so the extent of bringing the nudity of Dorcas out, going to Dorcas' house to fight Dorcas. Abike, you did not come out. Let's say you and Dorcas are not even in good times. Abike did not come out to stop Soji pé ah no boy, èyí tó ṣe yẹn kò wá okay, ah obìnrin, ah why? Gbọ̀gbà tó di títí ẹ, you are coming out, even calling into one of your ọmọ, one of your group members, one of your group that are under you, that you are calling into the show to still talk about this animal. How Abike is having time for animal? Abeg.
Ẹ madam, mo tiẹ̀ fẹ́ bí yín nígbà tó kọ́kọ́ sọ kíní ẹ torí ẹ mo ní orí ọ̀fẹ́ láti pe ọ̀gbẹ́ni yẹn. A lọ pè wọ́n nílùú Moscow, a pè wọ́n nílùú Paris. Madam yẹn sọ pé àwa máa ṣe bí Ọlọ́run bí èèyàn gidi lójú àwọn èèyàn tó ń gbà mí pé
Àti alàgbà, màdámù àti alàgbà, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ni ọba ti fẹ́ finger brain àwọn èèyàn.
orí bí
Alàgbà, madam.
Everybody knows that Soji is always using voice note, you know, to fight. Báwo ló ṣe máa báwo ni Abike, how do you give a job to Soji? Or Soji is being loyal to you and you are not being loyal to him back. So your group members are started bullying his children. Someone that you and him are in accord. And according to him, he sent a message to you pé àwọn ọmọ ẹ ń bully ọmọ mi o. Gẹ́gẹ́ bí ọ̀gá, tó bá jẹ́ pé ọ̀gá gidi làbíkẹ́, ó yẹ kó wọ̀n àwọn ọmọ ẹ pé why? Because Soji is in your clique, he's being loyal to you. Òun rán níṣẹ́ jáde, ó dẹ̀ ń jíṣẹ́, ìwọ àti ẹ̀jọ́ ń relate. Soji ní titi ẹ̀ lọ́wọ́, Soji get him own for body o, which everybody knows that. But what about Abike? Because Abike is always acting as if she's the victim. She's always acting as if she's a saint. She's always acting as if everybody's coming for her, but she does not come for anybody. She does not talk about anybody.
She does not bully anybody. She does not blog anybody, but people are blogging her. That's how she's always acting.
Everybody serve you back, you collect. Now him at the talk. You collect, boy, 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 boy. And I, Abike, I say it again. I ain't gonna stop no fucking body.
For Abike to even come out for Soji, ah, á jẹ́ pé it means that Soji really have some important important information about Abike o. For Abike to come out, because it's like I'm really surprised that Abike came out. Ó yà mí yẹn tiẹ̀ kọ́kọ́ yà mí lẹ́nu lọ láyé ọ̀tọ̀.
Because I don't pay their bills for their data. Everybody is entitled to their own thoughts. When you come here, you say you want to share your opinion. How dare you now stop others' opinion of situations of things on Facebook?
But then Abike, whenever me, I share my own opinion about you, you literally go crazy. You okay? So you know that everybody is entitled to their opinion, to their thoughts about anything on Facebook, about anything on social media. We are all entitled to our opinion. But when they share opinion about you, you that you share opinion about people, you have thoughts about people, but when they do to you, Abike, it does not go down well with you. It doesn't go. It's just like me now. Ṣé èmi tó jẹ́ pé mo máa ń bú, èmi tó jẹ́ pé mo, èmi tí mo lẹ́ẹ̀kẹ́ ẹ̀ bú, I talk about people. I blog. I'm a blogger. Mò ń ṣẹ̀kẹ́ ẹ̀ bú dáadáa. So somebody will now come out to be abusing me. I will not say I'm coming. Abi somebody will come out to be sharing opinion about me or to be having thoughts about me. I will not say I'm coming out to be answering the person, or I will not say I'm going to be going and be fighting the person. I mean, ṣé ẹ ní sọ wípé pé akán gbá ọmọ àmọ́ mi lórí pé sórí mi pé ṣá, ṣé wò kí ń sọ̀rọ̀ èèyàn ni ìlèyàn ṣe ní sọ̀rọ̀ ẹni? Ìwọ ń sọ̀rọ̀ àwọn èèyàn náà, so àwọn èèyàn máa sọ̀rọ̀ tiẹ̀ náà. Ìwọ ń ṣe opinion about àwọn ènìyàn, so àwọn èèyàn máa ń ṣe opinion about ìwọ náà. Táwọn èèyàn bá tiẹ̀ ń ṣe opinion about tèmi, mo kàn máa ń rẹ́rìn-ín ni pé, ah, ṣé mi tèmi ò tiẹ̀ relevant tí ì jẹ́ kankan yìí? So àwọn èèyàn tiẹ̀ wá take time wọn. People get time ṣá o to be having opinion about me that I am a nobody, that I am nothing. Na wow.
But I don't. I do shit at times and my team member will be serving me shit via update. And I saw that pay me and I ignore. It's their own opinion at that period. I cannot do anything to
You don't respect other people's opinions about you. You expect people to respect your opinion about other people, but when it's being served down to you, Abike, it doesn't go down well with you. You literally are okay. Soji is sharing opinion about you now. You jump out now to answer him. Imagine. Soji is sharing opinion about you, but you jump out to answer him.
As a leader. No. They feel, well, leader, you mess up, we're going to serve you. They serve me, I read and I pass collect.
You claim that you don't have power over your team member, that irrespective of the fact that they are blogging Soji's children and he reported them to you, and probably your team member did not know that you and Soji have a rapport on the ground, that you Soji comes out to do show, you are the one giving him information or sending him on an errand. Probably your team members are unaware of the underground relationship between you and Soji. But when he reported to you, even though Soji get him own for body, everybody knows Soji for that one. Aláìlótì ojú ọkùnrin kan ni. Gbogbo èèyàn ló kò sí èbú tẹ́ fẹ́ bú Soji tí wọ́n ò tí ì bú tó jẹ́ new. Yorùbá máa ń sọ pé mọ̀ wá fóníwà ni. So wọ́n ti mọ tiẹ̀ fún nìyẹn. So ìwọ wá ń kọ́ tó claim wípé ò sí nínú nǹkan mọ́, ò ti fọwọ́ ẹ̀ kúrò nínú nǹkan, ò sí inú ẹ̀ mọ́, ò ṣe fracas mọ́, ò sínú kinní kan mọ́, ò ṣe gbá ẹni tó fẹ́ dolórí rèé o, ò ṣàgbọ̀n, ò ṣe kinní kan kinní kan, ò ṣe kinní kan kinní kan.
I will never go and fight any one of them because of that, because it's when they become insultive, I can call them out. Eh, crazy ni. Ẹ̀yọ́wọ́ yín sàn. Wọ́n mi ní kọ́ máa help opinion wọn. They get me angry a lot of times, but I just walk away because that is what makes me a leader. Àgbà máa ń rárá gbà nǹkan ni.
Àbíkẹ́, irọ́ ni, ò kí ń ara tiẹ̀ ò kí ń gbà nǹkan. Bóyá látọ̀dọ̀ tàwa lórí YouTube yìí o, on this YouTube, Àbíkẹ́ ara ò ń gbà nǹkan rárá rárá. Maybe from me ṣá, because tí n bá sọ̀rọ̀ àbí eléyìí tí n sọ yìí sí, she will run to my WhatsApp and start ranting. Ranting yìí náà ni àfi bí àfiṣe. She will start ranting, a máa rant.
A máa rant, a máa rant ni. Àgbàlagbà dẹ̀ ni o, àgbà nìyẹn, tára ẹ̀ gbà nǹkan, tára ẹ̀ gbà nǹkan nìyẹn o. Àgbàlagbà rẹ̀ máa ń gbà wọ̀sán ni. Ẹni tó bá wà nínú ipò kan, ipa ara ò ní gbà ìwọ̀sí, ò ní rárá, ò tí ready fún position tó wà yẹn. Ara ẹ̀ máa ń gba ìwọ̀sí ni, but rárá, eléyìí kọ́ o. She expected that to be accorded to her, but she does not take that.
Èèyàn máa ń bálé ayé èèyàn débi kan, gbogbo ẹ̀dá tó bá ti ní kẹ́gbin má ta lóhùn ẹ́, ẹ̀gbin ló máa ń ború wọn mọ́lẹ̀ pátápátá tó bá tó dẹni àná.
Òun náà lẹ́gbin, òun náà ẹ̀gbin Sọjí ṣe fẹ́ bù ẹ̀ mọ́lẹ̀ báyìí òun, because if you can be sharing secret with Soji of all people, Abike, if you can be sharing secret with Soji of all people, of all people, of all people, and then he brought it out, no matter what is being, whatever you have discussion with Soji, if it is not something that is a big deal, I wonder what brought you like you are coming out to reply, to talk. How?
Gbogbo ẹ̀dá tó bá ní káyé má
So Soji has the power to actually drag Abike out. Abẹ́rẹ́ kó lágbára. Soji ní ó ní agbára láti drag Abike jáde, because mi ò understand nǹkan tí Abike ò bá fẹ́ bá Soji sọ tó wá secret àbí tó wá le tó yẹn, tó wá jẹ́ kí Àbíkẹ́ sáré wá fò bọ́ta.
sọ̀rọ̀ sóhun, ọ̀rọ̀ kan ò lè lọ lára òun. Irú wọn, ọ̀rọ̀ kàtì ló máa ń bògo wọn mọ́lẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ayé wọn.
Ṣé wọ́n máa ń gbà kọ́rọ̀ lọ lára tiẹ̀ ni?
Ayé wọn ò ní dákẹ́, wọn ò dẹ̀ ní mójú kúrò lára ẹ̀. I have been quiet for a very long time. I don't respond to anybody. Of you piece of shit of yesterday coming out to spill shit about me, I ain't gonna say nothing back to you.
But you are like you came out to say something. This is you coming out to say something now. You shouldn't have. I did not even expect her to come out to say anything. You just had allowed Soji to be backing his backing go. I mean, it's just a week, everybody will keep quiet and say something else. But you coming out is makes everybody more interested in what Soji is saying. Makes everybody, even the voice note that he played sef, I listen to the voice note, I'm like, there's no kí ló wà ní voice note tó big deal lọ títí lọ títí. Or perhaps kò tí play àwọn ètò big deal ní o, because sọ pé òun ò tí play o. But nínú èyí táwa tèmi ti gbọ́ tó ti play, mo feel pé kí ni gbogbo eléyìí, kò ní big deal nínú gbogbo nǹkan tó ń play yìí náà. So kí làbíkẹ́ ń jáde fún tó ń dá eléyìí lóhùn unless ó kùn.
I leave you for the social media to handle like a baby, a toddler that you have always been. I mean, it's high time they permanent your pacifier. It's high time they even put a rope to your neck like a goat and drag you about. I don't fucking care.
But you've been dealing with goats.
Have you done like, no, so the things you have done on now or that you're doing presently is not even the likes of what we know you to do. Anjola ti pé 18, gbórúkọ wọn lọ sínú gbóko, tún gbé ṣẹ̀kẹ̀rẹ̀ ya àti gbogbo ẹ̀, bíbélì ẹ̀ àti èpè àtàfọ̀ṣẹ jáde. Jẹ́ ká wo ibi tó fẹ́ bọ́ lọ́hùn dé. Àwòdì tó ń fò sókè lálá lọ̀rọ̀ ẹ̀ tó lóun fẹ́ wojú Ọlọ́run. Ibi tó fẹ́ fò dé mi ò tí mọ̀. Ọba bí baba ńlá kú bàbá bàbá ẹ̀rí wá síwájú ilé mi. Bó ṣe máa ń lọ sọ́dọ̀ àwọn tó kù. I don't give a fuck about you like that.
Ìgbà tó lọ síwájú ilé Dorcas, gẹ́gẹ́ bí ẹni tó máa ń rà pọ̀ pẹ̀lú, ó yẹ kó bá sọ̀rọ̀ pé bó ṣe lọ síwájú ilé Dorcas yẹn kò wá okay. I mean, when he was bringing out Dorcas this and that and that, Abike, you did not caution Soji o. You did not caution Soji, but ọmọ kéèyàn gbéyàn lẹ́yìn, kéèyàn wọ́n máa fẹ́ yín yẹn máa fi máa géèyàn jẹ padà lọ́rọ̀ Soji báyìí o.
And I treat tó fẹ́ fò dé mi ò tí mọ̀. Ọba bí baba ńlá kú bàbá bàbá ẹ̀rí wá síwájú ilé mi. Kásò. The life of trust, of honesty, of integrity, of loyalty to some people. Tó mọ̀ pé wọ́n trust yẹ kú forever. Thing you will never do. I'm sure pé tọmọ bíbí inú ẹ bá ṣe.
Tó máa tiẹ̀ fẹ́ wá trust, ṣé irú Soji ló ń trust? Even though I'm not in their Facebook fanka, but with the antecedent of Soji, ṣé Soji wá nìyẹn wá jẹ́yàn tó ń trust? Even Abike cannot be trusted, not talk of Soji of all people. Who can be trusted in that Facebook fanka?
Sí recording, ṣé recording yẹn ṣì wà ta ni? Gbogbo èyí tẹ́ ẹ tiẹ̀ play láti 7 years, kí ló bá jáde fún yín? Kí lẹ fi gbà? Kí ni ẹ fi gbà? Ó mórí Ọlọ́run, aláìmórí ẹ̀dá, abáramórí jẹ́ Ọlọ́run tó ń tìka bọ́ Ọlọ́run lójú nìyẹn. Èèyàn máa ń wo ibi tíyàn ti ń bọ̀. Ibo ni mo tiẹ̀ ti ń bọ̀ tí mo fi dẹni táyé tó wá tẹ́wọ́ gbà? Ó kì í ṣẹni tó yẹ káyé tẹ́wọ́ gbà rárá in the first place. But I am a very forgiving person.
A very, very forgiving person.
Indeed.
When I forgive and I don't have anything to do with you, does not mean that I have not forgiven you. It's just that you, I have weighed it so much that is she or he the kind of person I want to have in my crew? No. I forgave you in my heart, but then I let you be on your own. I don't want to have anything to do with this particular individual. I never want to come close to her again. I don't have anything against you, but I don't want to have anything to do.
That Abike even came out sef to me, ah, you lower yourself a little bit oh, for coming out oh, because I've like I have seen nothing in the voice note that Soji has played. To me, èmi ò tí ì rí nǹkan kan tó jẹ́ big deal nínú voice note tí Soji play yẹn, unless ó sọ wípé àwọn voice note èmi èyí tó sọ nípa Tóyìn, tó sọ nípa Ọọ̀ni, àbí tó sọ nípa ilé, àbí this and that. Ẹ̀hẹ́n. Bóyá yá ní tòótọ́ dẹ̀ wá ni pé ó sọ àwọn nǹkan kan, ìwọ ló ń rán wọn jáde tán fi ń attack kí ló ti ń pè ex wa, àbí ìran ló rán wọn jáde tán fi ń attack Tóyìn, àbí ìwọ ló rán wọn jáde tán fi ń attack kìnnìkan kìnnìkan. He said all that. Maybe that all that is true. Maybe there is a voice note of where you were telling him all that for real, for real. Probably that is why tó ṣe sáré bẹ́ jáde wá dá lóhùn, because tó bá jẹ́ pé lórí voice note eléyìí tí Sọjí sì play yẹn ni, èmi ò feel pé ó yẹ kó o lower standard tó gbéra ẹ sí yẹn, tó claim pé ó wà yẹn, ó wá yẹ kó o lower ẹ̀, kó wá jáde, kó wá máa spill gbogbo eléyìí lórí ẹni tó claim pé kó relevant, pé ìwọ ni kinní kan kinní kan, ìwọ ni gbá òun ni gbá òun lágbọ̀n. Nǹkan téèyàn bá jù lọ, wọ́n sọ pé èèyàn máa ń jù lọ ni. Ìwọ ló ti sọ síwájú wípé àgbà ara ẹ̀ máa ń gbà wọ́ sí ni. So kí ló dé tára ẹ̀ ò gbà wọ́ sí eléyìí? Kí ni big deal nínú wọ́ sí eléyìí tára ẹ̀ ò lè gbà? Téèyàn bá sọ pé èèyàn ò ṣe nǹkan mọ́ àbí èèyàn ò sí nínú nǹkan mọ́, èèyàn máa ń fi bẹ́ẹ̀ lẹ̀ ni. No matter nǹkan tó máa ń wù wọ́n kán máa sọ ń bẹ̀, èèyàn máa ń ju nǹkan tí èèyàn bá sọ pé I'm not in this anymore, I'm not in that anymore. No matter what is being said, no matter what is being brought out, one just have to live there.
With you, be friendship àti ní the past. It does not mean pé mi ò dáríjì. I forgive because it's me that, in fact, mi ò rí nǹkan Facebook yìí rò rárá o. It is nothing to me. Gbogbo àwọn ọba tẹ́ ti bú lánàá, gbogbo wọn pátá lọ́kàn wọn ti lé pátá.
Ò rí nǹkan Facebook rò, but you just came out now to reply Soji of all people. I mean, you just came out to reply him over a silly voice note. Except if there's more to it.
I don't chase away bad children. I train them to be better. You're still a child under training. And that training I, Abike, will continue to give you as a master. I will proudly pick your call anytime, any day again. I won't fight you. I won't abuse you. I don't have anything I want to bring out about you. I'm not a baby. Remember, I'm a leader. And I always have to come out with that trait of a leader.
Leader who
You have any problem again in future?
Now, wow.
Call me. You are not in the circle of any great people or great minds.
Social media, they make people leader.
You borrow from us. We will give you part of it. I won't treat you like what the social media will treat you. I want to train you. So you come back again. Talk to me freely and put
I want to start respecting Abike because I thought she has actually changed though. But then, this one that she came out, honestly, and then there's nothing leadership in her speech. There's nothing leadership in her speech at all, at all. At all, at all. At all, at all. Because somebody actually called me to speak to me about her, telling me stuffs and stuffs and stuff that I don't want to talk about. Telling me even about a relationship with Baba and stuffs like that. That it even had nothing to do with Facebook or no Facebook. With evidences. So, for a while, if you notice for a while, I want to give her benefit, even though she rants on my WhatsApp, I just overlook her. You can overlook her. Ni. But then this one, anyway, kò possible ẹni lẹ́lẹ̀ máa jẹ́ ní lẹ́lẹ̀ ṣáà ni.
On recording. And I will reverse every other thing that I said.
Nǹkan tó bá ti wà nú ẹ̀jẹ̀ yìí.
Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní tuntun. What information do you need again? Let's start afresh. When people mess up,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 times. People know me that before I talk, it would have been on the 10th time that Abike will voice out. You are not somebody that anybody would ever trust, not even your own partner. You are that bad. And people ask me, "Oh, do we not warn you?" I told everybody that told me that, "Do we not warn you?" I told them off. I'm not someone you want. That is what makes me a leader. I do as I like with everybody.
A leader that cannot be warned.
As long as
You claim to be a leader, but you cannot be warned. You cannot be advised. Èèyàn ò lè sọ̀rọ̀ sí ẹ, èèyàn ò lè gbà ẹ́ nímọ̀ràn, and yet you claimed to be a leader. And yet you want to lead. You want to attain a position. And yet èèyàn ò lè gbà ẹ́ nímọ̀ràn, èèyàn ò lè advice ẹ, èèyàn ò lè bá ẹ sọ̀rọ̀. Ẹ́ o ò lè sọ̀rọ̀ méjì kó má fèpè sí. And yet you are a leader. Those are the things that I told the person that called me about her. I have no problem with her. But then, àwọn antecedent ẹ̀ ńkọ́? Should we overlook all that? Okay, let's overlook all that. But she's still in the game. How about that? What do we do about that? And yet, you asked me a question pé ṣé ọmọ Ifẹ̀ ni mí o. Bẹ́ẹ̀ ni, ọmọ Ilé Ifẹ̀ ni mí. Ọmọ Ilé Ifẹ̀ ni mí. You have a problem with that? Tí n bá sọ anything nípa Bàbá Ríà, Bàbá Ríà ni.
I will not do bad. I will not send you to go and kill people. I will not send you to go and steal from me. So what is secretive there? Have I called you to come and be my boyfriend or send people to me or let me meet people? All of you have no In fact, when I look at most of you, I just laugh inside me that this Facebook, it must have been a fluke for real. For real.
Yet you are on this Facebook. Yet you are watching everything on this Facebook. Yet you are this one that you are talking sef is on that same Facebook that's the fluke. It is still on that Facebook. Please, I don't want to listen to her speech again because everything she's saying is just so, to me, it's so downgrading, so to say. My opinion, my thoughts. My opinion, my thoughts. And let's keep hoping. Probably Soji will still play some other voice notes of Abike and all those things he said she did. So let's wait and see and let's hear it. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions.
+2347063559591. Again, +2347063559591. Agbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you need to book for a consultation.